Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ní Robert máa gbọ́ ìka gbogbo ètò fún mi ní March 21 lọ́jọ́ sí. Gbogbo ẹ̀ ó kù díẹ̀ kó tó pé mílíọ̀nù tó sọ láì ológo ni ògo mú sí ògo. Bóyá torí ògo mú sí lónìí kì í máa sọ pé sọ̀rọ̀ fọlẹ́yọ̀nù sọ. Ọmọ bàbá ó ti ilẹ̀kùn ètò ìsọ̀bọ̀ lọ. Sọlẹ̀ pé yìí wọ́n ti máa gbọ́ ẹ̀ṣẹ̀. Owó yẹn tó lè fún mi, owó yẹn tó lè fún mi. Owó alẹ́ bí ìṣẹ̀kẹ̀rẹ̀ ló yà. Gbogbo yẹn tó fún mi nígbà 21 ní láti ẹ̀rọ kan. Bámi tọ́jú ní ìka, ògbó mò ń ṣe. Sọ̀rọ̀ fàlàyọ̀ náà sọ. Sọlẹ̀pẹ́ yìí kẹ́ẹ̀kọ́ kó jẹ́ o. Bóyá sọ pé yé. Wọ́n bú ẹ bú ẹ. Ọmọ ní ẹni. Ẹ̀gbọ́n mi. Àwọn tí débọ̀ débọ̀ gbọ̀ngàn. Ọmọdé mi. Ó ṣàmọ̀, ó ti pẹ́, àwọn tí dìran dòdò mi. Àwọn tí yéyé sí, yíká máa gbọ́, àpọ̀ bú ẹ bú ẹ.
Lójú ọmọ náà. Tó yà sí máa gbọ́. Èèyàn fẹ́ tí a máa lé wá. Ìgbà gbogbo Mushin mo kí ẹ lọ. Ọmọ bàbá Bello mi. Ọmọ bàbá ọmọ aláyọ̀ ní máa sùn.
Ó wá síbi tó ń dùn.
Áfímẹ́kì tẹ́ ẹ̀ fi wá sí kò lè dùn. Kò lè dùn, Áfímẹ́kì táwa yóò sì. Áfímẹ́kì táwọn yóò dáàsì kò lè dùn. Ẹ fi wá sí i.
Ìgbà tóbìnrin wọ ọgbà ẹ̀jẹ̀ onígbé ejò wọlé. Ọgbà ẹ̀jẹ̀ ti wà ń bẹ̀ kọ́kọ́ ìṣẹ̀lẹ̀. Obìnrin débẹ̀ lè dàrú.
Kò lè dàrú. Àlẹ́ fi wé mi, ọkùnrin lè mi. Ọkùnrin lè mi, ẹ má wọ̀. Irú àwọn tó ní ó ti di irú àwọn.
Irọ́ irọ́.
Tóbìnrin ò bá ti sí kò lè.
Òótọ́ ni. Bàbá mi kọ́kọ́ fi 1 million lẹ́nu. Ẹ kọ́kọ́ fi 1 million lẹ́nu. Ká kọ́ wò bóyá ó lè ṣe.
Tó bá yẹ kó la fẹ́ fi wọ
Ẹ kọ́ fi ẹ yé náà kọ́ fi 1 million. Ẹ má fi bá wọn sọ̀rọ̀ ní o. Má fi bá wọn sọ̀rọ̀ ní o.
Sọ̀rọ̀ with confidence.
1 million má fi bá wọn sọ̀rọ̀ ní o. Bàbá mi, 1 million má fi báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.